Á yẹ kí ọ̀nìyàn kàn kóra wọn jọ sínú ṣọ́ọ̀ṣì kàn dẹ̀ mọ́ Ọlọ́run abínú. Jésù yí ọnú ilé ìjọsìn, ṣọ́ọ̀ṣì, sínágọ́gù ló gbà tẹrẹ̀ níjọ́ kan. Nkórí líbẹ̀, ọba ní nínú jẹ́. Ọjà kò mẹ́gba ẹ́ ó kú bá, ó kú bá, ó kú bá, ọjà kò wò mọ́ lórí, wò mọ́ lórí, wò mọ́ lórí. Áá kèrè fẹ́ sọlé Ọlọ́run dá. Ìhàn ti kọ̀wé rẹ̀ o, kó bá lọ sínú ìwé wòlíì Àìsáyà, wọ́n ti sọ àsọtẹ́lẹ̀ rẹ̀ lébẹ̀, orí 66, ó bá wò láti ẹsẹ̀ 7 lébẹ̀. Ìhàn ti kọ̀wé rẹ̀ wí ulé àdúrà lulé òun, àtúlé rẹ̀, àtúlé àbá rẹ̀, ulé àdúrà ni ìkèrè ṣe kì í yá sọbẹ̀ di uwò olè àtúwò ọlọ́ṣàá. Jésù Kristi òun ni olórí òjọ. Wọ́n tilẹ̀ jẹ́ pé nínú sínágọ́gù kò yí ọ̀, ẹ̀rá kẹ́ ṣàkóso ibẹ̀, hàn dàmọ̀, hàn gbàtẹ̀rẹ̀, hàn mọ̀wó fún ara rẹ̀ gan ni ọkọ̀ òjọ. Ulé àdúrà lulé òun. Ṣọ́ọ̀ṣì tẹ̀rẹ̀ lónìí kò sọ́dà. Ṣé wọ́n ti sọ́dúnlé ẹjọ́? Wọ́n ti sọ́ di ibi kan jẹ́ pé wọ́n ti dirù ìwúwo ayé, wọ́n dì í lórí ọ̀nìyàn. Wàá kàn mé èyí á, wàá kàn mé ètò wá, èó gan-an rè sìn nínú wòlé àti wò ọlọ́ṣà kan ẹ̀ àní. Wọ́n fẹ́ mọ bí kéè òní ti jáde. Wọ́n fẹ́ mọ irú iṣẹ́ kan ní ní í ṣe kọ́ wákàtí gbé ó wá ní. Gbàmúrìn lè rẹ̀ apá bí ọtí. Kò jẹ́ pé ọní bá ti gbé òkò ọ́, òun wàásù rẹ̀ kẹ̀yà tì lẹ́yìn. Jésù ti bọ̀ ọ́, ẹ bọ̀ kọ́ bá mọ̀ ronú pàdà, pàṣẹ jẹ́ ó ti líbi kọmú kọ́ sí, á wo mórí rẹ̀, á wo mórí rẹ̀, á wo mórí rẹ̀. Ṣùgbọ́n kẹ́ mọ́ bá pẹ́ ojú, òní ọ̀rọ̀ kìlọ̀kìlọ̀ kọ́ mọ́ á sí ọ̀dọ̀ rẹ lónìí. Ulé àdúrà lulé ń àdúrà kan sọ ẹ gbà lébẹ̀. Ṣé àdúrà bí èpè bí èpè rè? Ṣé òun làdúrà kí Jésù wí ká gbà nínú ilé òun? Ulé àdúrà lulé Ọlọ́run, àdúrà ìkẹyìn. Ó jẹ́ ilé ìjọsìn jẹ́ bí kò jẹ́ pé èèyàn ènìyàn yẹ kán sá sí bí ibi ààbò, bí ibi ìpamọ́, bí kọ̀ọ̀yàn ti yá ké sọ́lọ́run, kó yá sá àsálà fún ìgbàlà ọkàn rẹ̀. Nǹkan Ọlọ́run ṣe ilé ìjọsìn kò ṣeun lè yìí ni. Èsì bí kọ̀ọ̀yàn ti yá jà, kọ̀ọ̀yàn ti yá sasọ̀. Èsì bí kìrá méjì bá ti sọ̀rọ̀ lójú lójú gbogbo, ọ̀rọ̀ ra ní àti sọ́ lọ, sọ́ lọ, à parí ìyókù nígbà ká bá dé ṣọ́ọ̀ṣì. Èsì bí ọ̀rọ̀ ìyìn, èsì bí kọ̀ọ̀yàn ti yá tajà. Olòmíràn wàá rí wá sí ṣọ́ọ̀ṣì, èsì ṣọ́ọ̀ṣì kọ́ wá sí, n kò kó sí bùtù mọ́tò rẹ̀, n kò dì, kò gbé sẹ́rù ọ̀nà ṣọ́ọ̀ṣì ká tà lẹ́yìn ìjọsìn ní ibẹ̀ lọ́kàn rẹ̀ à. Kété ọ̀rọ̀ wàásù, kété ọkàn yá ṣe ní ṣọ́ọ̀ṣì, èsì kọ̀ọ̀kan lébẹ̀. Ilé àdúrà lulẹ̀ mi, èṣù lé ibi kan tí ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀. Olòmíràn gan kó bá fẹ́ gbọ́ ìròyìn, àìrémọdé lọ̀rọ̀ rédíò, ìrémọdé lọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì, àìkọ́ bá kà tí fẹ́ gbọ́ ìròyìn bá, àìkọ́ àbọ̀ lé ṣọ́ọ̀ṣì rán, ibẹ̀ náà rè sọ di ilé breaking news. Ilé àdúrà lulẹ̀ ń, yéṣu lé òṣèlú, lóde òní bá, àlùfáà, àgbé ó lọ́wọ́ olóṣèlú wọn, à rè bọ́ sórí àga wàásù, à rè fèdèfọ̀ òṣèlú náà rè yá ṣe lórí àga wàásù. Bá à dẹ̀ ti gbàgbé wípé nínú ìjọ ni à ń rí ọmọ ẹgbẹ́ olúgbógbó, bẹ́ẹ̀ náà lọ rí ọmọ ẹgbẹ́ alápẹ̀rẹ̀, oríṣiríṣi ọ̀nìyàn lébẹ̀. Kọ́ bá rí amórí àga wàásù rẹ kọ́ síbẹ̀ ló jẹ́ ọ̀rọ̀ òṣèlú lórí yá gbé kalẹ̀ síbẹ̀. Ẹ̀sùn gbà kọ́ afọ́jọ ni, ẹ̀sùn gbà kọ́ amú èèyàn kẹ́ lébẹ̀ kọ́ mú ọ yapa síra ran. Ṣùgbọ́n ilé Ọlọ́run ó jẹ́bi kọ̀nìyàn ti wá àánú Ọlọ́run, ó jẹ́bi kọ̀nìyàn ti kó ẹ̀bẹ̀ àdúrà rẹ̀ aṣíwájú Ọlọ́run Olódùmarè kẹyìn ọ̀rọ̀ àánú gbà. Ó jẹ́ ibi kan jẹ́ pé ọ̀nìyàn ti á gbàdúrà àdúrà ìṣìpẹ̀. Ó jẹ́ ibi kan jẹ́ pé ọ̀nìyàn ti wá ọ̀nà àlùyọ síṣòro ayé rẹ̀. Ó jẹ́ ibi kan jẹ́ pé èèyàn lè gbàgbọ́ gbọ́dọ̀ agbára ran níyànjú kan bára sọ̀rọ̀ nípa ti ìjọba Ọlọ́run. Kò sọlé Ọlọ́run dà á, kò fẹ́ sọ̀dá torí ó oríṣiríṣi oríṣiríṣi ìdúpẹ́ lọ àyíká èèyàn yá ṣe. Ó rí dirù wúwo lórí èèyàn. Wàá gbé òkórè, wàá gbé ògbólúwaga, wàá gbé àga, wàá gbé wàásù, wàá gbé òsìkú, wàá gbé àpò, wàá gbé èsì òǹkọ́ àgbà.
Wàá gbé òpàgọ́ kété òní ṣáwó dí lórí ọ̀nìyàn wẹ́ẹ̀ jẹ́ ọ̀rọ̀ náà ògbàlà ọkàn rán. Ulé àdúrà lulé àbá òun, ulé àdúrà dẹ̀ lulé òun, ikọ̀ ọmọ sọ́ di ugbò olè àti ọlọ́ṣà. Gbọ̀nràngbọ̀nràn lẹ́gba Jésù o, ọ̀tẹ̀ akú mórírà kan kàn bá mú ronú pàdà. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán. Èso kọ̀nìyàn ṣe sọ títọ́ o, jù pé kọ̀nìyàn sọ kéde gbèrò. Jésù Kristi òun lé wíbà.